Mummy wo? Ah, hey, irọ́ o. Small girl, small girl, small girl looking, looking. Yeah. All right, ma. I'll try to check it. Ẹ ti get. Wùmí ló pa Mohbad. Wùmí, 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 ìwọ ló pa Mohbad. Ara wo, ara ẹ ò ní balẹ̀, ọkàn ò ní balẹ̀. Your mind no go touch ground. Your mind, Wùmí, e no go touch ground. Your mind no go touch ground because ìkà ni ẹ́, ìkà pọ́nbélé, ìkà pọ́nbélé ò ní ẹ́, ìkà pọ́nbélé, ìkà pọ́nbélé ni ẹ́. Ah, èmi ò mọ̀rọ̀ ọmọ tó jẹ́. So that is it o. That is it o. Lagos State can never give justice to Mohbad because of that boy Liam. I'm telling you, it is not Wunmi they are protecting. Don't let us mix things together. It is not Wunmi they are actually protecting. They are protecting Liam. Lagos State government and the police are protecting Liam, not Wunmi. Not Wunmi. You see, because when we are talking, we talk based on what this girl has been saying. Because a kú lórí rárá. Now, this guy will come out and tell us that Liam owns the court. Liam decides in the court. So what was that telling us? Liam decide in the court. That Liam decide in the court. So what does that message, what does that message tells us? Eh? What kind of message was Wunmi trying to pass across to us? Wunmi, ìwọ ló pa Mohbad. For sure, ìwọ ló pa Mohbad. Wunmi, you ó pa Mohbad. You killed Mohbad. You killed Mohbad. Kò sí nǹkan tán lè sọ. Every one of them are coming out to say that they should go and bury Mohbad. You can go and bury Mohbad. Like somebody said the other time that we can protest. We can protest. We can go and even without Baba Mohbad, they can go and bury Mohbad. After all, Baba Mohbad was not even supposed to be there when they are burying Mohbad. So, because Baba Mohbad was not supposed to, I don't know why some people are so dumb. Because Baba Mohbad was not supposed to be there. Fine, he wasn't supposed to be there, of course, and he knows that he was not supposed to be there. Because he was not supposed to be there, so you guys should go and fárí lẹ́yìn olórí. You should go and bury him on his behalf. You must be kidding. You must be joking. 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 Ah, you will just sit down on your convenience. You will sit down like this and you start talking rubbish. Eh? You will start talking rubbish. I don't know. Eh? Ah. Yeah. Ah, how? Ah. Mo ti gbà pé mo wà live. Ẹ má bínú jàre. Sorry for that. Ah ah. Irọ́ o. What am I doing sef? Okay.
Good evening. Bosse Williams, Amaka, good evening. Welcome. Thank you so much for joining. Okay, another thing I want to discuss about is, okay, fine. And that somebody said yesterday that I should talk about. Everybody has known the what they brought from the court. Baba himself has spoken. The outcome of the court, of the DNA court. Fabulous Nise, good evening. The outcome of the court, everybody is aware of it, of the outcome of the court. Ẹ má bínú. Okay. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Okay. All right. Okay. So if not that only Baba Mohbad has the right over Mohbad's body, the government would have burned him. Of course. Of course. Exactly. They would have buried him. They would have, no, they will not, they might not burn him, but they would have buried him. A kàn sí bẹ́ẹ̀ yẹn. They would have just buried him pé ah, pé kinní kan, ṣé you understand? But Ọlọ́run jẹ́ kó ṣe wípé pé bàbá ló ní say lórí ọmọ ẹ̀, pé kò ń ṣe not the Lagos State government. Buried, okay, yes, they would have buried him, exactly. Ó ti yé yín bẹ́yẹn. So that is just it. And another thing I want to talk about, I want to talk about something. You know that when we wanted to start contributing for DNA last year, you know I told you that your daddy called me. Please, ẹ jẹ́ máa bá mi kọ síbẹ̀ yẹn. You know I told you that your daddy, when they wanted to start to contribute, ẹ jọ̀ọ́ máa bá mi kọ, maybe I told you or not. You know that I said York Daddy called me, that we talked on the phone. Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé mo sọ that we discussed it? Criminal ni o, shameless woman. Thank you, ma, Mommy Anike. Thank you, ma. TikTok, ẹ respond ni, you are not responding. Àbí network mi ni? Please, I want to know, is it my network? Bóyá network mi ni, mo bọ̀. Please. Yes, you know I told you last year. Okay, Amaka, okay. Ẹ ṣé máa, Mommy Anike. You know I told you last year when they wanted to start contributing the DNA money. You know I told you, I came here to tell you that York called me, oh, they called me, they briefed me about that they wanted to start contributing money for the DNA. That I now, I explained then that it is even better that we start contributing it now so that, ṣé you understand, so that by the time the talk of DNA is you know is everywhere, then we would have known that after all, a ti contribute owó. That was what I said then, that we have money already. Ṣé ti understand nígbà yẹn when I came back, when I came to tell you tó fẹ́ máa contribute, I said your daddy called me, he briefed me, he told me, and you know that we people should start contributing. I should go and inform people and kìnìkan kìnìkan. And I came out to tell everybody on my life pé ah, owó yẹn, owó DNA, they want to start contributing it so that á lè jẹ́ bí easy something and by the time the DNA saga is ready, as in by the time they start, they start talking about DNA, so that Baba Mohbad, it will not be difficult for Baba Mohbad to pé ṣé owó ni àbí pé bóyá ó ń já wọn láyà pé maybe owó ni àbí kò ń ṣe owó ló máa jẹ́ kó máa ní panicking something or something like that. So by the time tẹ́ pé ó bá ti dáwó sílẹ̀, tó bá ti wà, that it will be very easy even for everybody. Ṣé ó ti yé yín bẹ́ẹ̀? And then we started contributing this money. So we contributed according to each talk and according to York Daddy, because he was the one feeding me back. Because I don't have the accounts. The account was with each talk, and the Shah said it was 18 million that was contributed. So out of that 18 million, you know that 5 million was given to Sanshitu. So from that money, since when the 5 million was given to Sanshitu, we now have 13 million, yeah, 13 million naira in each purse. So that 13 million naira has been there since, oh, we've been saying 13, 13, 13 million. So and this evening, they called me that the other time when I said, ah no, that money will still be there, pé àti release owó based on pé the DNA has not been concluded, we've not even know what they wanted to do, kìíní kan kìíní kan, that the money should still be there, it should still be in each talk's purse, that anytime the DNA is, pé they are nearing the pé they want to do that DNA, then the money can now be transferred to Baba Mohbad. So the money, the something was now, so this evening they now called me, York Daddy. You know, it was the one that called me the other time. So the York Daddy now called me again that, ah, but is it not right now? Is it not the right time now for us to transfer the money back to Baba Mohbad, because the money was contributed just because of the DNA. It was contributed for the DNA. That was the purpose of which the money was contributed. Thank you, my mommy Anike Shema. So that was the purpose of which the money was contributed. So I now said, yeah, that is a very good idea, that the money that is okay if the money is now released to Baba Mohbad right now, because they are, you know, they are now the only thing, because the outcome of the court was that, okay, they've submitted the DNA. Everybody has submitted their own DNA centers that they wanted to use. Baba Mohbad has submitted his own, and Wunmi has submitted her own, and they've picked. They've picked from the three centers that they brought. They've picked. So I think the next thing that they want to do on that April was just to go and take the specimen and that they should go ahead. Ṣé mọ̀ now olúkálukú ti máa máa wá owó àtẹ̀tí. We just know that Wunmi ó ti mọ̀ pé owó Mohbad, owó àbúlá máa fi ṣe àbúlálejò. So now left for Baba Mohbad. So, and Baba Mohbad has money already because we've already contributed money for that. Thank you, thank you, thank you. So we've already contributed money for that purpose. Now it is now left, it is now for us now to now transfer that money, 13 million naira, to Baba Mohbad. So they now come and say, yeah, it's very okay, it's very good, at least this is the right time. So I now say, okay, let me call Ish.
Okay, because then when I was called then, when we wanted to do the contribution, we talked. Even apart from that, èmi àti Ish, we used to talk. Shey you understand? So now that you know the money is with Ish, so I now called Ish today. He didn't pick, so he texted me. Shey you get? He texted me. Let me even check. Because I said I would like to carry people along. Shey you understand? Because when we wanted to contribute that money, we wanted to contribute that money, I said I will be coming out to people to explain things. So me that I explained when the money was about to be contributed then. So I me that I explained. So I will now be the one again now to come outside, to come and explain again that, ah, bye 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 yo, that the money pé a ti fẹ́ ṣe báyìí bá ti fẹ́, we want to transfer the money to Baba Mohbad. Shey you understand? So I called Ish Talk. He didn't pick it. Maybe he was busy or you know, ṣé mọ̀, at times when you call somebody, the person might not be there to pick the call. So I now said, okay. So later he now called, he now said, "Hello." Where is it? I now said, "Hello." Shey you understand? So he now replied, "Hello, ma." So now said, "Good evening." So I now called back because I want us to talk. I want us to talk. Shey you get? Not writing of kini. So I now said, "Good evening." So he said, "Good evening." I said, "Good evening." He said, "Yes, ma." So I was now thinking that maybe he will call me back. So he didn't call. So I said maybe he's busy. You know, at times you might not be in the position of maybe you want to call somebody or you want to give somebody attention. Maybe you were busy. Shey you understand? So I now wrote, I said, since I was informed when decision was made to contribute the money in your care, the money in your care, since I was informed, So mo ní, let me just read it the way I wrote. Mo ní, I said, since I was informed when decision was made to contribute the money in your care, since you were being trusted, that was why I called up. That was why I called upon to inform you that the money should be transferred to Baba Mohbad now, since the DNA is almost being done. Mo ní, I will inform the public on my platform because they need to be carried along. Or has it already been transferred to Baba Mohbad? Because I wanted to come live. I wanted to come live and I have the intention of discussing this on my life. Okay, somebody said the move he made was that he doesn't want to be recorded. Me, I don't record people. I don't record people. I don't. Because I will not record you, because it's not that maybe Shanjani. I'm not recording. I'm not. Yeah, I know what you're trying to say. So I wrote it. When I wrote it, I wrote it like 6:19. So I was not expecting to, maybe he should call me since I called him. Shey you understand? Since I called him, I was not expecting him to call me. I wrote, he didn't call me. So 6:19 was when I dropped this message. So till 6:53, he did not respond. It has not even ticked the blue mark. Shey you understand? It only ticked the two lines, black two lines, the ash color two lines.
It has not ticked the blue lines. Ṣé you get? So I now, when I waited, I waited till 6:53. So 6:53, he has not replied. Ṣé you get? So when he has not replied, I now at 6, I now said hello at 6:53. I now said hello. So I waited though. So I now said at 6:55, I now said, so I now said, "You ignored my messages ni, but it's not nice." Ṣé you understand? But it has not yet ticked the blue lines. It has not yet ticked the blue lines. So I wanted to know, maybe he has already transferred the money to Baba Mohbad without us knowing, or he has not. Ṣé you get? Since that we all made the decision together then. Ṣé to understand? Because me, I was not expecting him to maybe to have transferred it to Baba Mohbad on his own decision. I was not expecting that. Ṣé you get? But this chat that the messages was not that maybe mo ń jà àbí pé kí no, I'm not. Ṣebí this message is just a straightforward message. Kò ní, it doesn't have pé bóyá mò ń jà àbí pé kíní kan tone. It doesn't have it because I just asked on a neutral ground. Okay, if he did, he will come live and tell us. Okay. So I was, no, I, you know, of course I have to think otherwise. Maybe you have transferred it or you've not. Ṣé you understand? Since we all made the decision. Okay, so I was expecting him to carry us along. So that's just it. It's possible. No, it's not that kì í ṣe pé bóyá mò ń, it's not that pé bóyá mò ń bínú. I just have to tell you now. Olórí Bumsi, my message is not having undertone. It's not that pé bóyá mò ń bínú. I must tell you. Àbí okay, ṣé bí mo ṣe sọ nísìn, ṣé kò ṣé, is it not okay? Pé ah, this is how far o tí mo ti lọ along this kini. Is it not okay the way I told you? And my message was not even having any undertone. So I just want to know, and I just want to tell, even the way he responded, kò respond bíi pé bóyá it sounds bad or something like that. He even answered pé "Yes ma," as in ìgbà tí mo ti kọ́kọ́ pè, ìgbà tí mo fi kọ́kọ́ pè, ṣé you understand? I called him, he missed the call. So later I said hello, he replied "Hello ma." Some people, no, I'm not, no, nobody should think that maybe ó ti náwó àbí pé ó ti jí owó. Nobody should say that, please. I might not need to go further. How? No, I need to go further. Kí ni kan, kí ló wà ńbẹ̀? I read it now. I read it. I read nǹkan tó wà ńbẹ̀. Ṣé nǹkan tó wà ńbẹ̀ bad ni? What I read out is not bad now. It's not bad. I said, he even said hello ma. So I don't think he's maybe he's vexing or not, or something else. No. He even said hello ma at the beginning when he missed the call, and mo wá ṣe hello, and he said hello ma. So I now called again. He missed it again. So he now said good evening ma. So I now said good evening. He now said yes ma. So there kò sí nǹkan kan tó bad nínú bíbá. Your money is intact. Did I say our money is not intact? See, comment section. I don't want you to take this thing somehow, please.
I don't want you to take this somehow. I said even it has not marked blue lines. Tẹ́pọ̀ mark blue line nísìn, ẹ lè máa believe pé bóyá mò ń, maybe I'm taking it somehow. It is just an update, I'm telling you. Okay, now that it has not even marked blue line, that means pé kò tí ì rí, that means pé ó ṣì busy. That's why I said it has not marked blue lines. The first one, ibi tá a ti kọ́kọ́, ibi tó ti ṣe hello ma, kinní kan tí mo ti pè tó ti ṣe hello ma, good evening ma, kankan tí mo ti ní good evening yẹn, that one marked blue lines, but the rest kò mark blue line. Bóyá ó busy, because ká ló ti ṣí, ó ti wò ó máa mark blue lines. So please, nobody should just take what I'm recording myself. I am recording myself. I am recording myself. I just want to give you the update. I just want to tell you how far I have gone. Yeah, it might be busy because kò tíì ṣí, he has not opened it. That's why the something is not marking blue line. Kò mark blue line. Ṣé you understand? Ká ní pé ó ti ṣí nísìn. Yes, of course. But I must come and tell you now. Ṣé bí mo ṣe wá sọ yín sìn, is it bad? Is it bad? Ṣó bad ni? It's not bad. Mo record ara mi. I'm on YouTube, I'm on Facebook. I recorded myself. So anything tí mo bá sọ, ó wà lórí YouTube and my Facebook. It's not bad. I'm just telling you pé kò mark blue line. Àwọn messages yẹn, wọn ò tí mark blue line. That means pé he has not opened it. Tó a ti ṣe hello, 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 ibẹ̀ ló mark blue line. That then he me even with yes ma, good evening ma. That means wípé maybe then he was less busy. Yes, follow for, yeah, follow up and update. So ṣe hàn pé mo wá sí bíbá níjọ́ yẹn pẹ̀lú ìjà pé láéláé àti lè release owó kinní kan kinní kan. Ṣe mọ̀ pé I said it, I came out and I said it pé no, àti lè release owó o, àti mọ̀ bí tí kinní kan lọ o, àti ṣègbà o. I came out to say it. So èmi náà ni mo tún máa tún wá padà wá pé ńgbà tẹ́ pé wọ́n ti fẹ́ ṣe, wọ́n ti ó dà pé wọ́n ti fẹ́ lọ mú specimen o, kinní kan kinní kan o, okay o, kí kán kówó fún bàbá yẹn sílẹ̀, bàbá lè ní owó yẹn lè wà lọ́hùn, anything tó bá fẹ́ ṣe, wọ́n fẹ́ lọ gbá ṣàwòṣà, wọ́n á lè fi ṣe. Ṣé ó ti yé yín bẹ́ẹ̀ yẹn? So that is the reason why I came out to tell you, tí mo ṣe wá update, and mo dẹ̀ ti sọ tán, ìyẹn dẹ̀ ti lọ nìyẹn. In case of bóyá tán bá fẹ́ twist ọ̀rọ̀ mi, bá rí olórí burúkú kan láyé bàjẹ́ kan, bá bí àwọn bíi làtí, àwọn bíi olòṣì kan tán fẹ́ twist ọ̀rọ̀ mi, máa cut ẹ̀ lórí Facebook, máa cut ẹ̀ lórí YouTube. Tẹ́ bá fẹ́ twist ọ̀rọ̀ mi pé kọ̀ǹfọ́ o, ó sọ pé iṣì jí owó, because some people will be, they want to just destroy you. They will just want to cause trouble. If I see any cause trouble kankan, ayé ẹ̀ máa bàjẹ́ lórí ìkànnì, just as simple as that. If I see any cause trouble kan, àwọn aláyé bàjẹ́ làtí kan pé wọ́n sọ pé kọ̀ǹfọ́ sọ pé, orí yín máa burú, orí yín ó máa burú ni. Bá rí àwọn bíi làtí kan àbí àwọn kan lórí lọ́dọ̀ abórajẹ̀bi àbí lọ́dọ̀ bingo, because this nǹkan tí mo sọ lélẹ̀. Okay, Kodun say now I understand you. Yeah, just to update you pé this is what I've done. Okay, so kò sí, he has not seen it, kò tí ì rí. Tó bá ṣí message yẹn, definitely it will mark blue, but kò tí ì ṣí. Ṣó ti yín bẹ́ẹ̀? Kò ṣí message yẹn. Fortress, mi ò tẹ̀ mẹ́ tó ń jẹ́ Fortress gan sef. Ó ní let's move on. Mi mẹ́ tó ń jẹ́ Fortress. Mo máa dá gbogbo wa mọ̀ ẹ́, gbogbo wa, mo ti dá everybody mọ̀, mo dá everybody mọ̀. Mi mọ̀ tó ń jẹ́ Fortress.
Bóyá ẹni yẹn dẹ̀ change orúkọ ẹ̀ ní ṣá, bóyá ó change orúkọ ẹ̀ ní. Anyway, so gẹ́gẹ́ bá a ṣe ń sọ lọ, a sọ wípé Mohbad, I said Mohbad get justice lágbára Ọlọ́run, even if not. Ẹ kalẹ́ mà, ṣe wà pa mà. Even if not from this Lagos State government, because I said Lagos State government are not ready to give Mohbad justice. Lagos State government are not ready to give Mohbad justice. Ọlọ́run ló máa fún Mohbad ní justice. Ṣó ti yé yín bẹ́yẹn? But the father said since Lagos State refused to give his son justice, èèyàn ò kì í pàdánù nǹkan méjì náà. Let me know bóyá ọmọ yìí o, bóyá ọmọ mi ló bí. There's nothing bad in it. All of you are saying that kí ló kàn wá ń bẹ̀? Kò lè kàn yín. Kò ṣó sọ pé kó kàn yín ni? Ṣé Bàbá Mohbad, is Bàbá Mohbad saying that under must ó gbúdọ̀ kàn yín ni? Làgàtà, ṣé Bàbá Mohbad sọ pé ó gbúdọ̀ kàn ẹ́ ni? Bàbá Mohbad is not mandatory anybody, and you don't need to talk down on whatever he's doing. You don't need to talk down on it. Òun ló lọ́mọ ẹ̀, òun ló ní decision, òun ló ní decision ọmọ ẹ̀. So it is not that you should not be ká máa talk down ní pé ó fẹ́ ṣe DNA. Eh? Òun ló ní ọmọ ẹ̀. So you guys should just go and sit down. Ẹ lọ take a back seat. It is not your business. DNA is not your business. If you don't believe in it, then you keep quiet. After all, it doesn't bear your name. Mohbad ò jẹ́ orúkọ yín. If you are not interested in DNA, you keep shush. You don't need to be saying it. Láti lè jẹ́ kí máa yẹn kó wá feel less of himself wípé, "Why am I demanding for DNA? Why am?" See, if you like, ẹ sọ́jọ́ ọ̀la mẹ́ta. Bàbá yẹn ò lè, kò lè, ẹ lè, you cannot change his mind. Kò sí nǹkan tẹ́ lè ṣe. Ẹ dẹ̀ lè fún, ẹ lè fún ní hypertension. Get this into your skull. Kẹ́ ẹ jẹ́ kó wà nínú dumb skull yín that you cannot change his mind. You cannot paralyze him. Okay? You can't. Just leave him to his decision. Decision tí nǹkan tó fi lágbára ju gbogbo yín lọ nìyẹn. Ẹ̀yin lágbára, orí social media lẹ́wà, agbára tiyín nìyẹn. That is where your power end in this justice for Mohbad. Tá bá ní pé ká sọ pé ta ló ní right àti take a decision, no be you, even no be government can take decision on Mohbad's burial. Not the government. If not, government would have told Baba Mohbad to go and pack his son since 2024. Since 2024, he would have told, they would have told, commanded Baba Mohbad to carry his son and bury one, two, because one pé kò ní right. But now Ọlọ́run gbògo fọlẹ̀, ibi tí right Baba Mohbad náà wà nìyẹn. Respect him for his rights. Decision tí yín wà lórí cyberspace. Decision Comfy wà lórí cyberspace. Comfy cannot mandate Baba to go and bury Mohbad. Comfy cannot mandate Baba Mohbad, "Oh, don't bury, oh, don't bury Mohbad." If because though he said tó táwọn bá ṣe DNA, even when he do his DNA and he felt that pé kinní kan, he still wanted to do something. If he want, Comfy cannot say, "You said you want to do okay, after DNA kinní, oh yeah, go and bury. Oh yeah, go and." I cannot do that. I cannot do that. Go and clean your face. I can't do that. You are just on social, agbára yín orí social media ló ti mọ. Go and get things right.
Go and arrange your life. Go and package your life. Go and get your plan B, C, D. Do not waste your life on justice for Mohbad. Because Baba Mohbad is not ready to go bury Mohbad now. I don't know why you guys are just wasting away. You are wasting away. Do something else. Eh? Go and do something else. Because he will not bury. Yes. And you guys, you are saying that he's monetizing his child's kini. Oye tẹ bá ti sọ ní kẹ́ gbé receipt yín wá, kẹ́ lọ gbà lọ́wọ́ wọn padà. Eh? I don't know why you guys are just turning yourself to nuisance. No, wọn ò tí ready nsìn. Àwọn èèyàn náà sọ pé he should go and bury, he should go and bury, he should go and bury. Ẹ kúrò lẹ́kújọ́ mẹ́ta mà. Wọn ò tí ṣe, the DNA has not been done. People are just shouting here and there, "Go and bury, go and bury, go and bury, go and bury." I don't know why you guys are crying that I should go and bury Erama. Just leave him alone. Now, Mohbad is in the morgue. Mohbad is not disturbing you from knacking your wife. Or was Mohbad disturbing you from knacking your husband? No. Was Mohbad disturbing you from sleeping in your bed? Was he disturbing you from eating your delicious meal? No. So why are you pained? Why tara fi ni yín? If you are not a demonic person, why are you pained? Leave him alone. Ah, ó ń rotten níbẹ̀. So if Mohbad is in the ground, he will not have rotten more than rotten. Abi? He will not rotten, abi? You guys should get a life. Àwọn kan nìyẹn, mummy JK nìyẹn o. Àtọ́dún wo náà ti wá sí justice last? Wọ́n tún ti wọ́n lọ o. Ṣé wọ́n lọ ṣiṣẹ́, wọ́n lọ relax. She went to focus on her life. Wọ́n lọ ṣe business wọn, wọ́n lọ gbájúmọ́ṣẹ́, wọ́n lọ kóṣẹ́ mọ́ra, kóṣẹ́ mọ́ra ni. Wọ́n ti lọ o, wọ́n tún padà dé. Ṣe báwọn náà sọ pé hello, hello, hello yẹn. You guys should even just give yourself that space. Give yourself the space. Ẹ fúnra yín lálàáfíà. Give yourself the space. Ẹ̀yin náà mọ̀ pé tí n bá rí i pé kò sí nǹkan kan tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí pé ọ̀rọ̀ justice, ọ̀rọ̀ justice. You see, I do talk about another thing. Màá mẹ́nu kúrò, màá sì mẹ́nu kúrò ńbẹ̀. Instead tí màá fi máa bàbá, instead, when I don't have anything to talk about justice for Mohbad, "Bàbá, ẹ lọ sọmọ yín, ẹ lọ sọmọ yín, ẹ lọ sìnkú ọmọ yín, ṣe é fẹ́ sún jẹ olórí burúkú láti ẹ lọ sún jẹ." What is all that for? Talk about another thing. Eh? Ayé, so many content on social media. So many, we have so many content on social media. Give yourself space. Ẹ mẹ́nu sí nǹkan míì. Most especially this idiot that has turned himself to nuisance on social media. This bingo, you will not see anything to say. Nothing is forthcoming. No update is coming your way. All what will the next update is olórí burúkú ni ẹ́, kíní kan ni ẹ́, go and ṣe gbá, go about you pouncing on Baba Mohbad. I don't get it. Good evening. So many things ló wà lórí social media. Eh? But because you don't know how to yourself, you don't know how to take a break. I take a break. Just take a break.
At times, if I know that maybe I'm tired, abi I don't even kí ni mo what did I even want to say oh, eh? What did I want to talk? Ah, if I come out now and say I want to talk about this one, this one, they will say no justice or justice, but there's no update in justice. Kí ni mo fẹ́ sọ? I will just sit down. I will not come out. I will not come out. Since they will be saying justice, talk about Mohbad, Mohbad. What? There's no update. What do I want to talk about Mohbad? What? Kí ni mo fẹ́ sọ? No update. I will just sit down on my own. I will sit down because I'm busy. Ẹ jẹ́ n ṣí ẹ wá wo nǹkan tí mò ń ṣe bíbà. I will show you. This is it. Ó ní I will show you. Ṣé ti rí? This is nǹkan tí mò ń ṣe rèé. Ṣé ti rí? Order àwọn customer mi lélẹ̀. Ṣé ti rí? Order àwọn customer mi rèé. Ṣé ti rí? Ṣé ti rí? Ṣé ti rí? Shop mi ní. This is my shop. Ṣé ti rí? Ṣé ti rí? Ṣé ti rí? Ṣé ti rí àwọn? Ṣé ti rí? Ṣé ti rí àwọn order? Ṣé ti rí? Ṣé ti rí? Ṣé ti rí? You see? I have other things tí mò ń ṣe. Irú tí mo ṣe ń bá yín, ṣé ti rí? Irú bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, eh? I was supposed to be doing other things. Ó yẹ kí n máa ṣe nǹkan míì ló yẹ kí n máa ṣe ń bíbà. Ó yẹ kí n máa stock ọjà ni. Ṣó ti yé yín? Ó yẹ kí n máa stock ọjà. But mo ní let me come out because tí wọ́n bá, if they didn't see me, ṣé ti rí? If they didn't see me now, ó máa dàbí pé ah, Comfy o, ó ti gbowó o, Comfy o, ó ṣàwó. Ṣó ti yé yín? That's why mo ṣe jáde. Tí má tún ṣe tán sí, máa tún bọ́ síbẹ̀. Bí mo tún ṣe ń bá yín sọ̀rọ̀, mo tún ọ̀rá ń ṣe díẹ̀díẹ̀. Ẹ ti understand? Mò ń ṣe díẹ̀. Tẹ́ bá ti rí pé mò ń wo bíbá pé kinní kankan tí mò ń ṣe nìyẹn. This is what I'm doing. It's not that pé bóyá kinní. Ẹ ti understand? Ẹ lọ wá nǹkan míì ṣe. Stop calling Baba Mohbad to go and bury Mohbad. Ṣé dandan ni? Oh, ó ti rà síbẹ̀, ó ti bàjẹ́ síbẹ̀, ara ẹ̀ ti ṣe gbá. Let him go and rest. I've been telling you since Wunmi kpai this boy, that boy has gone. The boy has gone. What else do you want again? Kí lẹ fẹ́? Kí lẹ fẹ́? This boy is no longer in our midst. So kí ni kíní kan kíní kan? He's no longer there. Ẹ lọ get a life. Go and get a life. Go and get a life. Ah. You thank God. Gbogbo all what you wish for that man to happen to him does not happen to him. You want that man to have high blood pressure. You want him to have hypertension. You want that man to be weak. You want to turn him to ẹ̀fọ́ tẹ̀tẹ̀. Ṣó ti yé yín? Ṣé bàbá Mohbad ò kì í ṣe nǹkan tẹ́ pé wọ́n á bí mi inú ni wọ́n máa ń ṣe? But I just mo kàn gbé sẹ́gbẹ́ kan. What do I want? Justice. I just want to stay by him and kí àwọn ajẹnirun, àwọn olórí burúkú ajẹnirun yìí, àwọn wèrè, àwọn tẹ́ pé tán fẹ́ ba ayé ẹni jẹ́. I don't want them to go near him. I don't want them to destroy him. I don't want them to weaken him. That is it. Because if you leave these people, destroy this man. They will destroy this man.
The one who made the mistake of coming to YouTube is the one who killed Mohbad. My olórí burúkú. Ẹ̀yọ́ olórí burúkú ni ẹ́. Ah, that's nice. Olórí burúkú ni ẹ́. O tún ti wá sórí YouTube. Ẹ́ o wá sórí YouTube. O wá ń sunkún lórí YouTube. O wá mi dórí YouTube, orí ẹ̀ ti bàjẹ́. Olóṣì. Ẹ má máa rìn kiri ni. Ẹ máa rìn rìn lékú lọ́wọ́. Tẹ máa máa fi rìn lé àrùn lọ́wọ́. Òjòjò máa ṣe yín. Ẹ mọ̀ nǹkan tó ń jójòjò. Ṣé ẹ mọ̀ nǹkan tó o mọ̀ nǹkan tó ń jójòjò? Òjòjò máa ṣe ẹ́. Òjòjò máa ṣe ẹ́, Susan, àbí kí olóhùn jẹ́? Susan, òjòjò á ṣe ẹ́. Òjòjò tó máa dójú ikú. Àkúkú rí nǹkan tó ń kọ, àárín nǹkan tó ń kọ, ìkọkúkọ ló ń kọ. Ìkọkúkọ tó ń kọ àárí olódo. Ó tún ti olódo. Ṣé o tún fẹ́ kọ, o tún fẹ́ jí orúkọ ọmọ mi Àníkẹ́ kan bẹ̀ yẹn, wèrè. Ó máa jí comment kọ ni. Àwọn olóṣì. Aláyé bàjẹ́. Ẹ tí ẹ mọ mẹ̀mẹ̀. Mo ní Wùmí pa Mohbad, òun wá síbí wá ń kọ̀kọ́ kúkọ fèmí. Wùmí ló pa Mohbad, of course. Máa power tap ń bẹ̀ yẹn, káyé má ṣe ẹ́ o. Káyé má ṣe ẹ́ mọ́ tara ẹ o. Kó máa power tap ni o. Wèrè. Wùmí killed Mohbad. Wùmí ló pa Mohbad. Kò sí nǹkan tẹ́ lè sọ. Wùmí ló pa Mohbad. Má rè pé because I'm looking for views on my YouTube. Kó wá máa ṣorí burúkú ń bẹ̀ o. Orí burúkú máa ṣe ẹ́ ni o. Má rò bẹ́ẹ̀ yẹn o. Bá rò pé because I'm looking for views on my YouTube. Orí burúkú máa ṣe ẹ́ ni. Èpè máa fi pa ẹ́ dànù síbẹ̀ yẹn tí wàá gbẹ dànù, wàá dry up ni. Ìwọ wèrè játijàti. Rò pé mo máa ń wá views lórí orí YouTube. Àwa máa kọ̀kọ́ kúkọ, ayé ẹ̀ máa bàjẹ́ síbẹ̀ yẹn ni. Olóṣì.
Ní òwúrọ̀.
Bá mi gbé kíní sókè jàre bó.
Gbọ́ mi ní òwúrọ̀ ìbọ̀sán àbálẹ́ ló bá wà níbikíbi tó bá ti wà. Ó ti kán ẹ́, ó ti kán rọrùn, ó lè rọ́kọ alálùbáríkà mọ́.
Bá mi sọ fún, tell her, ìyàwó fìlà, ìyàwó fìlà, ìyàwó fìlà àti ẹ̀kúkú mọ̀ bóyá inú oyún ló wà. Tí wàá kàn jókòó, wàá kàn kárúgúdú sórí iṣẹ́ àwọn òdìdé kákàn tiẹ̀ mọ̀ bóyá o ti lóyún.
Connected.
Ẹ ní kí ló kàn mí bẹ́ẹ̀? Ṣé mo fẹ́ lọ jó mu ni? Mi ò jóyún ẹ mú o, kóyún ẹ má lọ jó mu, kó má sọ pé kànfí. Èmi kọ́ o, omi tó mu, omi tó dódódó ló bá ló lọ rọ sínú ikùn ẹ o, kì í ṣèmi o. Má rò pé èmi. Ah, kò connect mọ́ ni. Connect. Ah. Ah. Ṣé o tún connect ni? Ẹ ló máa ní kànfọ́ ló joyún òun. Èmi ò mọ bó ṣe ń jo òjò, mo kàn ní kó dìde kó já mọ̀ bó ti lóyún ni. Simple. Nígbà yẹn ló máa ní kànfọ́, kí ló kàn mí? Èmi ò kí ń joyún mú tèmi o. Torí ibi báyìí náà la wà tí ibi la wà tí atọ̀lé tó ti lóyún tó ti jò dànù.
Disconnected. Connected.
Ibi la wà tátọ́lé ti lóyún. Ah, kí ló ṣe kínní? Àbí ok, ń bọ̀.
Ẹ̀sọ̀ ṣùgbọ́n tó ṣe òdi ẹ, ó ṣe adé orí tiẹ̀ dànù. Ó ṣe adé tó wà lórí ẹ, adé alálùbárí. Ní òwúrọ̀, Wùmí.
Kí ló ń ṣe ẹ́? Wùmí?
Gbọ́ mi ní òwúrọ̀ ìbọ̀sán àbálẹ́ ló bá wà níbikíbi tó bá ti wà.
Ó ti kán éwo, ó ti kán ní òwúrọ̀. Wùmí, gbọ́ mi ní òwúrọ̀ ìbọ̀sán àbálẹ́ ló bá wà níbikíbi tó bá ti wà. Ó ti kán éwo, ó ti kán róró rù. Ó lè rọ́kọ alálùbáríkà mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ó lè rí alálùbáríkà ọkọ mọ́. Àwa tá a pọkọ jẹ, àwa tá a ní kú lọ́wọ́ ọkọ gan, àwa gan mọ tá ojú wa ń rí. Talkless of wọ́n tó ṣe òdi, ó ṣe adé orí tiẹ̀ dànù. Ó ṣe adé tó wà lórí ẹ, adé alálùbáríkà tó kí ẹ fún ẹ, tí ò wo condition ẹ, kò gbọ́ máa lè wá fún. Kò wo owó èèyàn tó dé tó ń tọ́jú ọmọ yẹn, ó kí ẹ fún ọmọ. Ọ̀rọ̀ pé àwọn ọkùnrin wèrè tó ń fẹ́ yìí, àwọn tó ń lo ọmọ tó ń gbọ́mọ ọmọ bà wá fọ́sùn. Ọ̀rọ̀ tó lè jẹ́ àwọn ni wọ́n wà ní position Wùmí. Àwọn wèrè tí wọ́n ń gbè sí ẹ lẹ́yìn lórí social media, àwọn olórí burúkú, àwọn fatherless tó jẹ́ pé máa ń léyàwó kúrò lé tí wọn ni, àwọn woman beater, àwọn unresponsible man tó jẹ́ pé wọn ò ní nǹkan kan ṣe bùkátà gbọ́ lórí obìnrin. Orí burúkú tó rù wáyé ayé wọn gbọ́ bùkátà lórí obìnrin. Obìnrin ló máa ń jìyà fún àwọn. Wọn á la tán lẹ̀lẹ̀ ni wọ́n kú òyìnbó àwọn gigolo wèrè sáwọn gigolo ló ń gbára lé. Àwọn gigolo tó ń comment kiri, àwọn olórí burúkú fatherless, àwọn ni àwọn tí wọ́n bá a jù. Ọmọ tó wá kí ẹ̀ fún ẹ, tó mọ̀ pé ọmọ tó wà lọ́wọ́ ẹ, àjọ ọmọ yín ni pé kí sóun ló ní, ṣùgbọ́n tó kí ẹ̀ fún akókun ọmọ yẹn bá a tó gbé pọ̀n, a tún máa kọrin fún, a tún máa bá a ṣeré, a máa jó fún, a máa ṣe la ní nínú ilé fún ọmọ tí ì sí ọmọ. Kò dẹ̀ sọ sí ìta fún ẹ̀dọ́ Ọlọ́run kan pé òun kọ́ lòun lọ́mọ, ṣùgbọ́n nínú interview rẹ̀ ó ti fi hàn wípé òun kọ́ lòun ní ọmọ, but torí ọjọ́ iwájú kọ́, torí èní kọ́, torí ọ̀la ló fi ṣe interview yẹn lẹ̀. Tí mọ̀lẹ́ bá mọ̀ pé òun máa kú, yóò ti sọ yìí tó jù bẹ́ẹ̀ lọ, but Ọlọ́run ló tì í tó fi ṣerú interview tọmọ yẹn ṣe ní June 22, ní December, sorry, ní December 22, tó fi ṣe interview yẹn ní December 22 wípé Liam o is not my son, he say Jesus. Me and Wunmi, we are our marital is like Maria and Joseph.
Tẹnitẹni káre, o ṣé jàre, o ṣé. Mi ò ní kó má bú mi ò wèrè. Èmi ò ní o má bú mi ò but.
She will do the DNA if they agree that all property will be willed to Liam. Yes, she said that. She's here. I just play it before. I just play it before. I change. Yes, he's here now. What is yes and name asking me now? He's here. He's in the voice note here now. She said she's going to do DNA. Ìyá Mohbad ṣe ṣé ẹni tó sọ pé òun tó tẹ̀ tó sọ pé òun máa ṣe DNA pé wọ́n máa kó gbogbo property fún. Let me play it again now. Ah, ẹ má pè é ní tọ̀dọ̀ mi, mi kọ́ ni mo sọ mi nǹkan ìní ẹ o. I'm not the one that coined that to.
Lágbára Ọlọ́run kò tí ẹ̀ ní jẹ́ ọmọ ọlọ́mọ ọmọ nǹkan kan gbogbo nǹkan tó ṣẹlẹ̀.
Listen o.
Wọ́n nú ẹ̀kọ́ sí nǹkan kan.
Wọ́n ti ayé ẹ̀ jẹ́ iṣẹ́ ló wáyé ayé ẹ̀ ọlọ́dẹ ló rán wáyé. Tọ́wọ́ bá wọ̀ nípa wíwáyé ẹ̀ kò ní wáyé.
Listen o.
Ẹnì kankan tó lè jì Ọlọ́run láyé lọ́wọ́ nípa wíwáyé ìyá.
Iṣẹ́ tí bàbá mi ṣe òun á ṣe tán lágbára torí wòlíì ńlá kan ni Mohbad lọ́hùn.
Kò lè gbàdúrà bó ṣe wáyé, kò lè gbàwẹ̀, kò lè lọ ṣọ́ọ̀ṣì, kò lè kírun, kò sí ìwọ̀n tó fẹ́ ṣe.
Ìyẹn mọ́ mi.
Kí ló fẹ́ ṣe?
Oúnjẹ ayé.
Òun náà ló máa ṣe.
Wọ́n lè jayé kiri lẹ́yìn.
Ògùn náà ni. Ògùn náà ni, ògùn ní.
Kò tiẹ̀ tó tí.
Ṣé tó ti lọ fi sínú pé gbogbo ogún tí òun bá ní gbogbo ẹ̀ gbogbo tó bá yẹ ìyá àbẹ̀rẹ̀ promise mọ̀mọ́ gbogbo ogún yẹn òun ìyá mi lóyún.
You see?
Tí ó ṣe ìyàwó tó fi lórúkà kúrò mú tó ti ṣe.
Ó tiẹ̀
You see? Tí ó ṣe ìyàwó tí ò lórúka, ó ní tóun bá ti ṣe DNA, gbogbo ogún Liam lónìí. Imagine. Tí ó ṣe ìyàwó tí ò lórúkà, kó lọ mú certificate wá. Ẹ bá mi dúpẹ́ pé Mohbad ò tiẹ̀ ṣe fún un. Now you see. And that is it. So, ladies and gentlemen, Ìyá Mohbad just established three things now. I want us to discuss briefly before the next topic. The first thing, that Wunmi doesn't pray. She doesn't even do anything. She doesn't know how to pray. She doesn't even go to church. She doesn't go.
It is from one babalawo house to the other. Mama Mohbad said that, not me. Secondly, that we should thank God that Mohbad did not do more than the kwe kwe introduction. That if Mohbad has done more than the kwe kwe one, it will have been so bad for her as a mother. She won't even be able to talk to Wunmi in her life. She will be nowhere to be found. Another thing, that if not that she went extra mile to play along to protect herself, that Adura would have gone down and even Blessing. And she said that family is like people doesn't know, that they don't even care. She described them as a family that doesn't even care of human life, that life is nothing to them. And finally, how on earth can Wunmi give a condition that if she's going to do DNA, all the properties of Mohbad will belong to Liam after the confirmation? And lastly, before our discussion, why did Mohbad wrote a will for Liam that is not even knowing his father, that they've not been talking, they've not been communicating?
That's nice. Good question. Liam that has not even known a father. Eh? Mohbad now wrote will. Ó ti pẹ́ tí Wùmí, ó ti pẹ́ tó ti ń gbé wa nígàn. Ah, Wùmí, kai. Ó ti pẹ́ tí Wùmí tó ti ń fún wa ní ṣégè banza lọ́mọ burúkú yẹn. Ó ti pẹ́ tó ti ń fún wa ní lámbà. Lámbà lọmọ yẹn ń fún wa tipẹ́tipẹ́. Ah. Ó dẹ̀ rò pé bóyá ó máa jẹ wá for life. She never knew that òun máa cast. Wùmí never knew pé òun máa cast láyé ẹyọ kan tó ń wá yìí. Ó rò pé lámbà yẹn la ṣì máa máa jẹ lọ for life. Ká ló mọ̀ ní ìbá ti wá plan B. Kò mọ̀ rárá. Kò mọ̀ rárá. Bá ti wá plan B. Wùmí ọmọ yẹn. Ah. Ẹ ṣáàjà tún gbọ́.
Wùmí, gbọ́ mi ní òwúrọ̀ ìbọ̀sán àbálẹ́ ló bá wà níbikíbi tó bá ti wà. Ó ti kán éwo, ó ti kán róró rù. Ó ò lè rọ́kọ alálùbáríkà mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ó ò lè alálùbáríkà ọkọ mọ́. Àwa tá a pọkọ jẹ, àwa tá a ní kú lọ́wọ́ ọkọ gan, àwa gan mọ nta ojú wa ń rí. Talkless of wọ́n tó ṣe òde, ó ṣe adé orí tiẹ̀ dànù. Ó ṣe adé tó wà lórí ẹ, adé alálùbáríkà tó kí ẹ fún ẹ, tí ò wo condition ẹ, kò wo pọ̀ gbọ́ máa lè wá fún. Kò wo orí èèyàn tó jó tó ń tọ́jú ọmọ yẹn, ó kí ẹ fún ọmọ. Ọ̀rọ̀ pé àwọn ọkùnrin wèrè tó ń fẹ́ yìí, àwọn tó ń lo ọmọ tó gbọ́mọ ọmọ ọba wá fọ́sùn, ọ̀rọ̀ pọ̀ lè jẹ́ wọ́n wà ní position Wùmí. Àwọn wèrè tí wọ́n ń gbè sí ẹ lẹ́yìn lórí social media, àwọn olórí burúkú, àwọn fatherless tó jẹ́ pé máa ń léyàwó kúrò lé wọn ni, àwọn woman beater, àwọn unresponsible man tó jẹ́ pé wọn ò ní nǹkan kan ṣe bùkátà gbọ́ lórí obìnrin. Orí burúkú wáyé ayé wọn ì gbọ́ bùkátà lórí obìnrin. Obìnrin ló máa ń jìyà fún àwọn. Wọn á la tán lẹ̀lẹ̀ ni wọ́n kún lu òyìnbó. Àwọn gigolo wèrè sáwọn gigolo ló ń gbára lé. Àwọn gigolo tó ń comment kiri, àwọn olórí burúkú fatherless, àwọn ni àwọn tí wọ́n bára jù. Ọmọ tó wá kí ẹ̀ fún ẹ, tó mọ̀ pé ọmọ tó wà lọ́wọ́ ẹ, àjọ ọmọ yín ni pé kì í sùn lónìí, ṣùgbọ́n tó kí ẹ̀ fún akókun ọmọ yẹn bá tó gbé pọ̀n, á tún máa kọrin fún, á tún máa bá a ṣeré, á máa jó fún, á máa ṣe la ní nínú ilé fún ọmọ tí ì sí ọmọ ẹ̀. Kò dẹ̀ sọ sí ìta fún ẹ̀dọ́ Ọlọ́run kan pé òun kọ́ lòun lọ́mọ, ṣùgbọ́n nínú interview rẹ̀, ó ti fi hàn wípé òun kọ́ lòun ní ọmọ. But torí ọjọ́ iwájú kọ́, torí èní kọ́, torí ọ̀la ló fi ṣe interview yẹn lẹ̀. Tí mọ́lẹ̀ bá máa kú, yóò ti sọ yìí tó jù bẹ́ẹ̀ lọ. But Ọlọ́run ló tì í tó fi ṣerú interview tọmọ yẹn ṣe ní June 22, ní December, sorry, ní December 22, tó fi ṣe interview yẹn ní December 22 wípé Liam o is not my son, it is Jesus. Me and Wunmi, our marital is like Maria and Joseph. Me and Wunmi, our marriage is like Joseph and Maria, and we have a son, that is Jesus. Tí mọ́lẹ̀ bá mọ̀ pé ó máa kú, Ọdún náà wọ́n mọ̀ pé máa pààyàn, torí ó mọ̀ pa àpàyàn nìyí, ó mọ̀ pé máa ń àwọn ibi tó belong sí, àwọn tó ń pè, àwọn wèrè tó lọ gbóyún, wọ́n pé apààyàn ni wọ́n. Ẹ pẹ̀lẹ́ ọba, ẹ̀yin rò pé ìjọba aládé nílé ayé ni ẹ sọ ọba Ọlọ́run. Gbogbo yín tẹ̀ ń pín wèrè kan ń pín, ó ń pín, ó ń pín aṣọ kiri, ó ń pín oúnjẹ, ó ń pín school bag. Èmi mọ̀mọ́ pé conscience, guilty conscience yẹ òun ló ń dẹ̀ láàmú Sam Larry tó fi ń pín aṣọ kiri, tó ń pín oúnjẹ bó ṣe ń pín. Èmi gan rí nínú ojú ẹ̀ gan pé ìdáríjì ẹ̀ṣẹ̀ sàárà ló fi ń ṣe. Kó lè gbà, torí ó ti gba ẹ̀mí èèyàn, kó lè gbà. Kó má jọ̀wọ́ ẹ̀ gan ni ikú ẹ̀ ti wá bully tí wọ́n gan ṣe fún ọwọ́ ẹ̀ tó gbà láti lè bá wọn máa na ọmọ ọlọ́mọ ká, ọwọ́ tó gbà tó fi sọ ọmọ yẹn sínú depression tí Wùmí tẹ́ ẹ ti ṣe, tẹ́ ẹ ti weaken ní ayé ọmọ yẹn already, tẹ́ ẹ ti block ẹ̀ ní òwúrọ̀. Wùmí, gbọ́ mi ní òwúrọ̀ ìbọ̀sán àbálẹ́ ló bá wà níbikíbi tó bá ti wà.
Ṣó ti yé yín bẹ́yẹn? Ẹ̀yìn tẹ́ni kì wá ń ṣe pé nígbà tó ti ń gbóhùn ẹ̀ ń sìn tí mo ti ń play ohùn ẹ̀, kó wá máa bùgá òṣì o, kó wá máa ní láì play ohùn Comfy ò lè ṣe so, láì play fídíò mi Comfy ò lè ṣe so, láì play ohùn mi kò lè ṣe so, èmi ló ń ṣe fídíò fún tó fi ń ṣe so. Má jẹ́ kórí ẹ̀ burú o, because a kàn rí fàásì ni o, kó má yẹ kórí ẹ̀ burú. Ṣó ti yé ẹ? Torí mo ti mọ̀ pé ó máa gbé ẹ nínú sìn pé láì play ohùn ẹ a lè ṣe so. Láì kórí ẹ̀ burú débẹ̀ o. Okay, so bó ṣe wà nìyẹn o. A ní ká tún refresh memory ara wa. Àwọn show yẹn, àwọn kinní yẹn pọ̀ o. Gbogbo àwọn fídíò ayé ọjọ́ òun, fídíò ayé ọjọ́ yẹn pọ̀ gan o.
Ní òwúrọ̀, Wùmí.
Honestly, àwọn fídíò ayé ọjọ́ òun yẹn téèyàn máa play, àwọn fídíò ayé ọjọ́ òun is a thing téèyàn máa gbé wá, téèyàn máa play, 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 play. Àwọn fídíò ayé ọjọ́ òun wọ́n pọ̀ níbí báyìí. Ah, ó lágbára o, ó lágbára gan o. Ah, àwọn fídíò ayé ọjọ́ yẹn wọ́n pọ̀ gan.
Wọ́n ti lé mi gan lónìí.
Irọ́, irọ́, irọ́ ẹ́ níbo?
Pa Mohbad kọ́ béèrè kọ́ tẹ́lẹ̀.
Ah, mo ti ní so many kinní lórí kinní mi. Ń bọ̀, àwọn ayé ọjọ́ videos yẹn, mo fẹ́ máa gbé wọn wá kákàn tiẹ̀ máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní kinní.
Kí Ayan kó máa monitor phone everybody. Ìwọ ló ní kó gba phone pé kò sí anybody tó gbúdọ̀ ṣe fídíò. Kí ló dé tí celebrity ṣe máa ṣe kú tí à ní rí fídíò celebrity níta?
Ah, good old days.
Wunmi, ìwọ ló pa Mohbad. Tó wí ká tó fọ̀, Wunmi á ní, "Bring your evidence." Wunmi á ní, "Take your evidence to the police." Wunmi, gbé iCloud ẹ síta tí a ò bá ti ní rí evidence. Wunmi, why did you destroy the CCTV? Why did you destroy the CCTV? Tá a bá ti ní rí evidence nínú CCTV. Wunmi, ìyà tó fi ń jẹ Nigerians, Ọlọ́run máa fi jẹ ẹ́ bẹ́ẹ̀. Wunmi, if the police refuse to do the judgment, if the police refuse to give us justice, Wunmi, wọ́n máa pa ẹ́ sígboro, wọ́n máa táyà náà máa fi sun ẹ́. Wunmi, táyà ni wọ́n máa fi sun ẹ́. Wunmi, why did you ask Ayan to start collecting everybody's phone? Why did you instruct Ayan to tell everyone coming there not to record Mohbad's body? Why did you say that they should not take pictures? Ṣé Mohbad ló máa kọ́kọ́ kú ni, Wùmí? Ṣé Mohbad ni ó máa kọ́kọ́ kú ni? Ṣé Mohbad ní celebrity tó máa kọ́kọ́ kú sí ní Nàìjíríà ni? Wùmí, ìwọ ló pa Mohbad, ìwọ ló pa Mohbad, ìwọ ló pa Mohbad. Wùmí, ìwọ ló pa Mohbad.
Ní dáa fún ẹ. Bàbá tó bí ẹ, Ṣẹ̀san, kò ní dáa fún. Ìyá tó bí ẹ, Jùmọ̀kẹ́ onífo onílàpálàpá, kò ní dáa fún. Bàbá ẹ tó jẹ́ ẹ̀gbọ́n Jùmọ̀kẹ́, ìyá ẹ tó bí ẹ tó wá jẹ́ incense. You are the product of a brother and a sister called an incense in English. Kò ní dáa fún ẹ, kò ní jẹ́ ọmọ àlè játijàti, olórí burúkú oníkà má dárúkọ ẹ. Igbá ńlá dogi orúkọ ẹ, igbá ńlá dogi ẹ, kò ní jẹ́ ajá lólórí burúkú tó ní pé kó máa gba phone everybody just because of today, so that you will say there's no evidence for you killing Mohbad. You are mad. Àwọn ọlọ́pàá máa kú, wọ́n máa, they will kill themselves by themselves torí pé wọ́n ti hùwà burúkú. The president refused to talk. Why was the president silent? Is when Mohbad RIP ní 11th of September. The Tinubu has never said RIP to Mohbad. Kí ni ọmọ yẹn ṣe fún yín? Kí lọmọ yẹn ṣe fún president? Kí ló ṣe fún Sanwó-Olú? Why must Sanwó 50,000, 50 million naira? Ṣé Mohbad máa kọ́kọ́ kú ni? Ṣé bí Sanwó-Olú ṣe ń fún àwọn tí family wọn bá kú nìyẹn? Ṣé bí Sanwó million naira fáwọn families tó bá kú nìyẹn? Wọ́n sanwó iṣẹ́ fún Wùmí. Kò ní dáa fún ẹ, Wùmí. Ò ní gbélé ayé, ò ní fìrọ̀rùn lo ná 50 million yẹn, because a gbọ́ wípé wọ́n fún ẹ ní 50 million. Nǹkan tá a gbọ́ yẹn tó wà lórí cyberspace. It is on the cyberspace. Okay, evidence kill you there. You have evidences on your phone. Wunmi, bring out your phone. Why was it that Sanshitu refused to do phone forensic? Why? Why don't he apply for phone forensic? Do you know why? Because Sanshitu is supporting Wunmi. Sanshitu, you are supporting Wunmi up to today. You refuse to apply for phone forensic. A wicked man. A wicked. Why? Why tó ṣe lè apply fún phone forensic? Do you know what? This DNA tí gbogbo wọn ti ń pariwo ń sì pé DNA, àwọn ló ní DNA yẹn. Àwọn, they've already hijacked it from Baba Mohbad. Wunmi has the, ó ti ní result tó fẹ́ gbé wá, and Wunmi will present it that pé Mohbad ló ní ọmọ. That is it. Ipe Mohbad ló lọ́mọ. Ẹ̀yin olórí burúkú, just because of the royalty. Yóò tí ẹ̀ kàn mí. Àníṣe ìwọ ló ní bàbá Mohbad, ìwọ ló ní royalty, ìwọ ló ní kinní kan àti kinní kan ẹ̀. Máa ṣe wọ́n bó ṣe fẹ́. As you like, do them as you want. Ṣé bàbá ní nǹkan tó bá ti wẹ̀, idán tó bá wà lọ́wọ́ ẹ̀ ni kò fi wọ́n pa. Ó gbọ́ mi báyìí? Ẹ̀hẹ́n. What is all this? What is all this? Wùmí, wọ́n ló pa Mohbad, ikú ló máa pa ẹ́ sẹ̀. Wọ́n ní kí wọ́n má dárúkọ ẹ níbo. Ó ní kí wọ́n má dárúkọ ẹ. Kò ní dáa fún ẹ, kò ní yẹ. Ara pa bàtà apá dánwọ́dánwọ́ tí ẹ. Wùmí, ìwọ ló pa Mohbad, ìwọ ló pa Mohbad. Ó gbọ́ mi? Wọ́n ní ìwọ ló pa Mohbad. Ara pa bàtà á pa dánwọ́dánwọ́ etí Jùmọ̀kẹ́ àti ti Ṣẹ̀san. Sanwó-Olú, sanwó ikú, Sanwó-Olú ò ní jèrè o. Ṣó ìwọ náà ti mọ̀ pé ò lè jèrè? Torí Mountain of Fire tó ń lọ yẹn, you are just going there in vain because you are a wicked soul. You have blood in your hands. Lẹ́jẹ̀ lọ́wọ́, ní ẹ̀jẹ̀ lọ́wọ́. Gbọ́ mi? Ká ní pé bàbá Mohbad nígbà yẹn tán ní pé kó lọ sí MFM kó lọ ṣe deliverance. Ká ló ṣe deliverance tó dẹ̀ gba lọ́ọ̀yà ní, Sanwó-Olú ò lè ṣe báyìí. I'm telling you, ó lè ṣe. Ọ̀rọ̀ yẹn á wá jó, á wá jó, á wá jájọ lọ́wọ́. Ọ̀rọ̀ yẹn máa jájọ lọ́wọ́ ni, because kò ní lè disobey. Dẹ̀ nílé kò á wá wà láàrin, kò ní lè disobey àwọn baba Liam. According to Wunmi, ó ní àwọn baba Liam kan wà níbì kan. Kò ní lè disobey àwọn baba Liam, kò dẹ̀ ní lè disobey Dr. DK Olúkọ̀yà. Á wá wà láàrin, á wá máa ṣe rúgúdú láàrin, kò ní lè tètè, kò ní mọ nǹkan tó máa ṣe. Kò tí wọ́n bá gba lọ́ọ̀yà, tó bá gba SAN fún ní MFM, tó gba lọ́ọ̀yà fún ní MFM, Sanwó-Olú ò lè ṣòṣì, kò ní lè ṣòṣì. But bàbá Mohbad refused. Wọ́n kọ̀. Sanwó-Olú ó wá ráyè mess everything up. You see, such is life, such is life. Wunmi, I will continue from now till thy kingdom come. Ìwọ ló pa Mohbad. Máa dárúkọ ẹ mẹ́tàlá ẹ, mẹ́tàlá ẹ kó wá sọ fún mi pé kí n dákẹ́. Wá ní pé kí n dákẹ́. Ó ti gbọ́ mi. Kó wá sọ fún mi wípé kí n dákẹ́. Lọ sí German embassy ní Nàìjíríà, kó lọ fẹjọ́ mi sùn. Go to German embassy ní Nàìjíríà, kó lọ fẹjọ́ mi sùn pé mò ń dárúkọ ẹ o, pé kí n dákẹ́. Lọ síbẹ̀, kò ní dá fún ẹsẹ̀. Àní bàbá tó bí ẹ lọ́mọ sẹ́, kò ní dá fún, tó fi okó burúkú, okó burúkú tó fi bí ẹ, okó kàsìn. Bàbá ẹ ṣẹ̀san alákàrà, okó kàsìn tó fi bí ẹ, kò ní dá fún, kò ní dá fún ẹ. Wùmí, ikú ló máa pa ẹ́. Àpálámbá, àpálámbá ló máa pa ẹ́ dànù. Lórí burúkú, ọmọ ọ̀ràn kíran lòṣì. I will continue to mention your name till thy kingdom come, because ìwọ ló pa Mohbad. Evidence is on your phone. Evidence is on Mohbad's phone. Evidence is on your phone. Let us see the iCloud. Kò ní yẹ. Kí ló dé tí Sanshitu kò fi apply fún forensic, phone forensic, house forensic, kán lọ ṣe forensic ilé Mohbad? Why tí Sanshitu tó fi ń sá eré, tó fi ń sá pamọ́? Kí ló dé? Sanshitu, come outside, bọ́ síta tó bá tó bẹ́ẹ̀, bọ́ síta kó lọ apply fún phone forensic. Bọ́ síta, ṣojú bí okó sense. Ẹ̀yin àgbàyà burúkú yìí.
Ah!
Wùmí, ìwọ ló pa Mohbad. Ìwọ ló ní pé kí Ayan, ìwọ ló sọ wípé kó máa monitor phone everybody. Ìwọ ló ní kó gba phone everybody, pé kò sí anybody tó gbúdọ̀ ṣe fídíò. Kí ló dé tí celebrity ṣe máa ṣe kú tí à ní rí fídíò celebrity níta? Wùmí, ìwọ ló pa Mohbad. Ká tó wí ká tó fọ̀, Wùmí á ní bring your evidence. Wùmí á ní take your evidence to the police. Wùmí, gbé iCloud.
Ìyẹn ti tán bẹ́ẹ̀ yẹn, já tún wà mí. Ah. Ó lágbára o. Ah, àwọn eléyìí. Yéè.
Àgbòrú, kí ló dé tó fi ń ké? Kí ló dé tó ń gbó?
Ó lágbára. That was then. Ah. Ń bọ̀ o, èwo lélẹ̀?
I did not speak with Punch newspapers on this subject.
Ó ga. Ah, àwọn èèyàn ti ṣiṣẹ́ lọ tipẹ́tipẹ́. Àwọn èèyàn ti sọ̀rọ̀ gan-an. Ó lágbára o.
Ìwọ ni.
None of them. I still repeat, because Iyabo does not even, when somebody is not, he has mental issue and is not literate, it's not difficult for you to understand that person, where it's coming from.
Day and night.
In this show now, Iyabo is telling us that Wunmi has been to station three times and they have taken her statement. She doesn't know that there's difference between taking somebody's statement, interviewing someone, and interrogation. It's only a suspect that can be interrogated. And Wunmi was never interrogated.
Àbí o Daddy Shark, nígbà tí ò sí nǹkan kò sí kò sí nǹkan tangible.
VDM knew what he was talking about. Education is not a scam o.
Kò tí ì sí nǹkan tó lè sọ.
So if Iyabo is telling us that Wunmi is never a suspect, it means Wunmi is never interrogated because it's only a suspect that can be interrogated. And all the other people in the house, they only took their statement as witness in that house. Not even witness to a crime, just witness to what happened in the house. They are never considered as suspect. Police listed five suspects. Three were not in the house, or four were not in the house. Boy, Naira Marley, Sam Larry, even as at the time of the pie, Spending was not in the house. It was only the nurse that was in the. So they ignore Wunmi and others. And Iyabo is saying Wunmi cannot be taken as a suspect because there were other boys in the house. Other boys sleep in the same room with Wunmi. Other boys were there when were put rushing water when she was taking injection. Other boys were there. Maybe there is something that Iyabo knew about other boys.
Wọ́n lọ sọ́dọ̀ kínní.
It's a way of saying
Mr. Ishaq wà lórí cyberspace.
It's a way of saying if they are going to take Wunmi, other boys in the house will go down with Wunmi.
Wọ́n máa ń lọ sọ́dọ̀ Ẹ̀pàgbó.
It won't be Wunmi alone.
Kò tí ì sí something tó wọ́n lè sọ ni.
And they also have a permutation on that. Wunmi, if this boy refuses to cooperate, there is another permutation of where to put them as well. And that is why Iyabo is telling. Now you wonder, how are they going to arrest Wunmi as the mother? That is coming from Iyabo. So it's Iyabo that decide to police who to arrest. Iyabo is the one saying this is the reason why Wunmi cannot be considered a suspect, and police did not consider Wunmi a suspect. Iyabo is saying, you can see the twist now, that you are seeing video of Naira Marley threatening. He has seen petition written, but Iyabo did not see Wunmi threatening Mohbad. And he said we should focus on Pai. But in the group, he said we should ignore Pai and focus on bully. In the group chat. Thank God the group, we will be comparing everything he's saying now with what was happening in the group. Here he's saying we should focus on the pie. In the group, he said we should ignore the pie. Okay, let's assume that we focus on the pie. If we focus on the pie, are we going to be talking about Naira Marley and Sam Larry that were not in the house? If you focus on the pie, is it not Wunmi that was with him and those boys that were in the house that we'll be talking about? Even if you are going to talk about Naira Marley and Sam Larry, the nexus will be those in the house who will carry out their order, if they so order anyone to do it. But you are saying we should not consider those in the house. Rather, we should focus on Pai by looking at those who were outside. It's Iyabo that is deciding who to arrest. If there is no skeleton in the cupboard, why not for saying anybody can be a suspect, man? Let the police interrogate her. Let the police drill her. Let the police do the needful. Why are you protecting her from being considered a suspect? Does a suspect mean that somebody is guilty? Why are you struggling with being suspect if there is no skeleton in the cupboard? Iyabo during this interview was telling us that they have taken Wunmi's statement three times, and Wunmi máa padà sọ ọ̀rọ̀. Ó máa lọ sí court, that is inquest.
Ìgbà tó wá dé inquest, kí ni Wùmí padà sọ níbẹ̀ o? Ìyábọ̀ ló promise bí o pé Wùmí mọ́ o, tó bá ti dé inquest o, ó máa sọ everything. Mama, mommy, mommy is going to tell them everything. Ó máa padà sọ̀rọ̀. Ẹjọ́, ìgbà tó wá débẹ̀, kí ni Wùmí padà sọ? Ọmọ 25 years, Wùmí kéré, ọmọ 25 years. At 13 years, 14 years ló ti discover lost child, lè tọ́ dàgbà. Ọmọ kéré, Wùmí kéré. Wùmí tó identify lost child, lè train yẹn. Wùmí tó understand the for Liam, tó gbé sínú láìlọ́ọ̀nù. Ah, ìyá, ah, ọmọ tó kéré. Wùmí tó understand the future ọmọ tó bí, tó ní kí bàbá ẹ̀ ó ra lẹ̀ fún àdì 4 months, 4 months ní, 4 months ní, ọmọ tó kéré ní. Kí ni Wùmí mọ̀ nú ayé? Kí ló mọ̀ ń pa marriage? Ṣùgbọ́n gbà tó bímọ, tọmọ yẹn wọ 4, 5 months, ó ní kí wọ́n ra lẹ̀ fún. Ìyábọ̀, ó lè parọ́ mọ́ wa. Ah, ìwọ wà parọ́, irọ́ mélòó ló fẹ́ pa? Ah, ah. Ọmọ yẹn kéré, kí ló ti mọ̀ nú marriage? Ọmọ tó bímọ lẹ́tàn tí ò dákú, ilé alágbo ló bí sí, tó dẹ̀ mọ̀ ń pa bí wọ́n ṣe ṣe placenta ẹ̀. Wùmí kéré, Wùmí kéré. Obìnrin tí ó mọ wo títa ríro, tó ṣẹ̀ṣẹ̀ bímọ, tí tó ṣọ́gù lórí placenta, ẹ̀ẹ́dẹ̀ fúra. Ọmọ kékeré tí ò tí mọ nǹkan kan tí ń lọ nú ayé, tó wá ń tọ́jú lost child, tọ́jú lost child. Ẹ wá rò kò easy ni? Kò easy. Ọmọ 25 years that have the courage to go to hotel at 1 a.m., 1 a.m. ní ẹ̀rù ọba lóru kó tiẹ̀ lè pàdé ẹbọra lóríta. Kódà ìgbà tó tún bímọ, tó ọmọ wà lọ́wọ́ ẹ̀, nítorí máa bínú, tó bá bínú báyìí, yóò gbòtẹ́ẹ̀lì lọ ni. Bí ọmọdé ṣe máa ń, ọmọ kékeré ṣe máa ń ṣe nínú marriage nìyẹn. Ṣùgbọ́n sọmọ kékeré wá lè mọ̀ pé wọ́n rush ọmọ, yóò rush ọkọ lọ sí hospital ni?
No, kò lè.
Ìyábọ̀ ò lè parọ́. Ọmọdé ò lè mọ̀ pé èèyàn máa ń rush èèyàn lọ hospital ni.
Kò lè mọ̀ yẹn.
Bẹ́ẹ̀ bá dẹ̀ fún doctor's report, kò gbọ́dọ̀ mọ̀, kò gbọ́dọ̀ fi hàn.
Ó gbúdọ̀ hide ẹ̀.
Tí Ìyábọ̀ ń sọ fún yín nìyẹn o, tí ẹ̀ bá mọ̀ o. Ó ti mọ̀ pé àwọn mistake kan ti wà o, kélẹ̀ yìí ti wà o. Ó wá ló kéré nínú marriage. Ọmọ tó kéré kò ní ní courage àti ṣépè fàgbàlagbà. Bàbá ẹ máa ṣòfò ní bàbá tẹ bá jẹ́ kó fọwọ́ kan nìyẹn. Wọ́n fẹ́ fọwọ́ kan, ó ní kó má fi nǹkan kankan lè yá àmù. Ó ní bàbá máa ṣépè ṣépè. Ẹ̀ẹ́mélòó ló ti ṣépè fún? Ó ní Naira Marley àti Sam Larry ló bully o. Ẹ̀ẹ́mélòó ló ti jáde síta tó ti ṣépè fún ọ? Ẹ kó tọ́ ló believe àwọn bully wọn ni. Ẹ̀ẹ́mélòó ló sọ pé na Sam Larry máa ṣòfò ni? Ẹ̀ẹ́mélòó ló ti sọ pé Sam Larry máa ṣòfò? Ọkọ ẹ̀ kọ petition gbà tó wà láyé, ó forúkọ Sam Larry sí. Ṣé kò believe petition tọkọ ẹ̀ kọ ni tó tún forúkọ ọba sí? Ṣé kò believe nú ẹ̀ náà ni? Èrèlè gbogbo àwọn yẹn, àmọ́ gbóhùn wọn mọ́, kò mà ṣépè fáwọn yẹn.
Òbélé.
Bàbá ò mọ̀ lé kiri, bàbá ò mọ̀ lé Liam kiri. Ojú kan bàbá màmá dúró ńgbà tí wọ́n ń sin Liam, tó tún lòún gbé pamọ́ sínú láìlọ́ọ̀nù, kò ṣépè fún wọn. Ọmọdé ni, ọmọdé máa ń ní courage àti ṣépè fún bàbá ọkọ ni. Ẹni tí bá ń lé ọkọ wọn kiri, wọ́n ṣépè fún. Wùmí máa padà sọ̀rọ̀, yóò sì padà sọ̀rọ̀ lóòótọ́. Ọ̀rọ̀ Ọlọ́run ti ọ̀rọ̀ sí Ìyábọ̀ lẹ́nu ni. Hey, Naira Marley, Naira Marley, àgbàlagbà ní Naira Marley náà máa ní. Ọmọ Naira Marley ò kéré láti manage record label, kò lè ṣe mistake láti manage Mohbad. Naira Marley ò lè kéré láti manage situation, but even Prime Boy ò lè kéré nígbà tí wọ́n fẹ́ gbélé lórí.
Nọ́ọ̀sì Ògèdèǹgbé tán ló ń lo àbí Ṣèyí Ṣara àbí Ṣèyí Ṣayọ̀ kò kéré. Ká sọ pé mistake ló ṣe, jẹ́ àfilẹ̀. Nọ́ọ̀sì tó kéré ni, ó kàn wá help ni, ẹ jẹ́ àfilẹ̀. Wọn ò consider kékeré lórí ọ̀rọ̀ nọ́ọ̀sì. Kí ni èjì nọ́ọ̀sì? Kí ni èjì? Ṣùgbọ́n Wùmí nìkan ló kéré láàrin wọn. Tọ́rọ̀ bá kan àdúrà lọ́la, ẹ wò bóyá Ìyábọ̀ fẹnu sí pé àdúrà kéré. Ìgbà yẹn ẹ máa mọ ibi tí wọ́n belong sí. Ìyábọ̀ tún sọ fún yín pé, "Do you think police are stupid?" Ah ah, police are not too stupid o. Bí wọn ò bá stupid nínú group, wọ́n máa sọ pé kí àǹtí Ìyábọ̀ lọ fokùn sí CP lọ́rùn. So onídàá tí wàá sọ fún wa pé they are stupid ni. Ó sọ fún Esabod pé, "Do you think police is they are too stupid?" Ah, wọn stupid ló ń pe police ní ọ̀rọ̀ dàrú ní ẹni kí Ìyábọ̀ lọ fokùn sí CP lọ́rùn. Lèyìn kan ti lọ wọ́ magistrate wa ní ẹ ti ń kọ bail condition, and they are not stupid. Ṣé every Nigerian tí wọ́n ń agitate for justice for Mohbad, ṣé do we all of us call CP as well? If everyone is calling CP, is that how justice works? Is that the justice system for Nigerians to be calling CP on what to do and what not to do? And police are reporting to you how many times they have interrogated the suspect. They are even telling you who they will consider as suspect and who will not be considered as suspect. Do you know how many evidence Iyabo said that they have? You listen to that. You listen to that clip very well. Iyabo said there are over 1,000 videos. 1,000 videos of evidence against Naira Marley. When he now got to Abuja, and he said, the way he put it, oh, all these things I'm saying, àwọn ọlọ́pàá ní evidence yẹn lọ́wọ́.
Daddy.
There are over 1,000 videos.
Daddy, àwọn fídíò táwọn ọmọ tọmọ ẹ̀ ọkùnrin àtọmọ ẹ̀ obìnrin tọ́ lọ ń kó nílé Naira Marley nígbà tó rán wọn lọ. Òun ni.
Do you know that in this video, the same allegation that he tried to put on DJ Splash, on Festus, I always tell you that everything these people tell you, they are real o. It's just that anything that they commit, they will put it on another person. If they are not so creative to go and create something, there's no that ingenuity. The only thing is that they divert and they twist. They push things that are not any. If you see any crime now, they say Aloba commits. It's a crime they have committed that they are trying to pin on Aloba. Everything that you see them talk about, everything that you see them talk about, are things that actually happen, and they are trying to put on another person. They are mentioning drugs. They say he did not go to hospital. There is drugs on the group chat. They will implicate the nurse and blame and what? Drugs. I am Yinka has come to tell you that Oba said it's drug that kill Mohbad. Kí ni group chat sọ? Kí ni Yèyé Yinka ní Ọba sọ? Só yàtọ̀ ni. And somebody said Mohbad is not going to hospital. Apart from the one that Madam Comfy mentioned now, Ìyá Mohbad told us that there was a day Baba call him pé ẹ o lè tún máa yàgbẹ́ sára ń sin o, wọ́n tún ti ń lé ọmọ ẹ kiri o. Ó ní 4 a.m. ló ń kúrò nílé, and he quickly rush down to Mohbad's house and he met Baba Mohbad there. He now told Baba Mohbad, "What are you doing? What are you doing here? You are sitting down here and my son is in the hospital." And they took Ìyá Mohbad to the hospital. The same Mohbad that you told us is not in the hospital. Mohbad does not like hospital, but the drugs they gave Mohbad at hospital, Karima was the one recommending that it's too much, they should reduce it. Is it not from the hospital they gave him the drugs? So if police are not stupid, just the way Iyabo put it, did they consider all this? That you are telling us that he doesn't go to hospital. It can lie that, oh, because he was taking drugs, so my husband take drugs, he doesn't want to be that to them to know at hospital. Maybe that's what you want to say.
Say, "Ah, ṣé màá wá máa tú àṣírí ọkọ mi ni? I have to protect now. He was high that day. Ó ti mú nǹkan and you have to protect ọkọ mi." And if it is drugs, which is part of the things that you have cooked, permutation that you have cooked, you should now come and tell us how the autopsy and the pathologists that you people manipulated did not put drugs in their report. Abi, is it highly burial that prevented you from this?
YouTube, mo fẹ́ cut eléyìí kí n gbé mi wọlé. Mo fẹ́ cut eléyìí.
They discovered some drugs.
Ṣẹgbọ́n mà, mo máa tún wọlé padà sí.
So the kind of drugs that was taken, they did not discover that one.